Hallelujah. Àfọlá fún ọ, ó fún ọ, àfọlá fún ọ. Ìwọ nìyí yẹ.
Messiah, Ọlọ́run ẹ máa ṣe o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Messiah, Ọlọ́run wa.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run á gbé ọ ga fún àkókò tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá àti àánú tí a wájú ẹ bàbá lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Lórúkọ Jésù Olúwa gbọpẹ́ wa. Lórúkọ Jésù Olúwa gbà yín wa. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa gbà yín. Bàbá lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá àtọwá lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa nawọ́ agbára jáde. Olúwa nawọ́ ògo rẹ jáde. Ọwọ́ ẹwà rẹ lórúkọ Jésù Olúwa nà á. Olúwa járí ọ. Nínú agbára rẹ lónìí lórúkọ Jésù Olúwa járí ọ. Nínú ìṣẹ́gun rẹ lónìí Olúwa járí ọ. Bàbá bá ọkàn pàdé. Bàbá ṣohun alágbára. Ṣohun ògo láàárín wa lónìí. Ní àárọ̀ yìí sorúkọ rẹ di mímọ̀. A ó sì máa gbé ọ ga. A ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó dájú, oore ọ̀fẹ́ tó péye níwájú rẹ̀, fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Ó jí wa, ó sọ wá da alààyè ọkàn. Kò jẹ́ kí ewu òru kó wu ayé wa. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ kó yìn ín fún oore ọ̀fẹ́ tó dájú, fún oore ọ̀fẹ́ tó dájú Ọlọ́run. Olúwa o ṣeun fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, èyí tó fún mi, èyí tó fún ayé mi. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù o ṣeun o. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fi gbogbo èyí, bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ kó fi tọkàntọkàn yìn. Bẹ́ẹ̀ kó yìn lógo bó ṣe é. Abániṣe òde ọ̀run ó mọ̀ ṣe o. Àṣeyọrí òde ọ̀run ó mọ̀ ṣe o. Olùgbàlà mi ó mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Bó ṣe é lórí ayé rẹ̀, bó ṣe é lórí ayé ọmọ rẹ̀, bó ṣe é lórí ọ̀nà rẹ̀, bó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó ṣe. Dúpẹ́ rẹ̀ ọba tó ń dábìà lórí ayé rẹ̀ gbogbo. Ọba tó ń dábìà lórí ayé àwọn ọmọ rẹ̀. O ò bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Olúwa o ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe. Pé Olúwa o ṣeun. Pé Olúwa o ṣeun ní gbogbo ọ̀nà ó ṣe. Olúwa o ṣeun ní gbogbo ọ̀nà ó ṣe. Lórí ilé mi ó ṣe. Nínú ilé mi ó ṣe. Lórí ẹbí mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó ṣe. Nínú ilé mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun. Pé Ọlọ́run ó ṣeun. Pé Ọlọ́run ó ṣeun. Mo gbé ọ ga. Mo yìn ọ́ lógo. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ó lulẹ̀. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀ ayé rẹ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Mo gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó dájú. Mo gbé ọ̀gá fún ààbò tó péye. Mo gbé ọ̀gá ní àárọ̀ yìí. Mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run mi. Mo gbé ọ̀gá torí pé ìwọ ni ibi ààbò mi. Mo gbé ọ̀gá torí pé ìwọ ni ibi ìsádi mi. Mo gbé ọ̀gá torí ìwọ ni àpáta tí kì í padà. Àpáta tí ò yí padà. Mo gbé ọ̀gá. Dúpẹ́ Ọlọ́run àpáta, àpáta, àpáta ayérayé. Àpáta ayérayé. Ibi ìsádi mi. Ibi agbára mi. Ibi ìrànlọ́wọ́ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ò bá fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Olódùmarè ó máa ṣeun. Kí ní fi san oore fún ìwọ Ọlọ́run? Kí ní fi san nínú àwọn alààyè lónìí? O tún kà mí mọ́ wọn. Kí ní fi san oore fún ìwọ Ọlọ́run? Nínú àwọn alààyè lónìí, o tún ka ayé mi mọ́, o kà mí mọ́ wọn. O sọ mí di alààyè ọkàn. Ó dá mi sí tọmọtọmọ. Ó dá mi sí tẹbítará. Ó jẹ́ ń lulẹ̀. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára yìí. Kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ kó ṣe. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ kó ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó mà ṣe. Ó mà ṣe o. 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 Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Abániṣe òde ọ̀run ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Kábíyèsí rẹ ó ṣe. Kábíyèsí rẹ ó ṣe. Kábíyèsí ó ṣe. Kábíyèsí rẹ ó ṣe. Kábíyèsí rẹ ó ṣe. Kábíyèsí ó ṣe. Ó kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá tó ṣohun ńlá sẹ́. Bóní gbìngbìn nìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá mi àgbà. Kábíyèsí rẹ ò bàbá. Olódùmarè ńlá. Kábíyèsí rẹ ò bàbá. Ọwọ́ rẹ dà. Ọba ńlá tó so ńlá. Olódùmarè ìgbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Mo ní kó dúpẹ́ sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Ọlọ́run mi sẹ́. Ọba ńlá tó so ńlá. Ìgbìnìkìn tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Ó yá. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Ó yá ò sẹ́. Ọba ńlá tó ṣe ohun ńlá. Gbígbé ní kí tó so ayé ró. Kábíyèsí rẹ ò bàbá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀ fún un. Kábíyèsí rẹ ò bàbá. Olódùmarè ńlá. Kábíyèsí rẹ ò bàbá. Ó ṣe lórí ayé mi sẹ́. Kábíyèsí rẹ ò bàbá. Alágbára gíga sẹ́. Kábíyèsí rẹ ò bàbá.
Ọlá o, ẹ fi fún. Olúwa ló ní àtọ́lá o, ẹ fi fún. Ó yá o, ẹ fi fún. Òun ló ní o, ẹ fi fún. Òun ló ní gbogbogbò. Olúwa ló ní àtọ́lá o, ẹ fi fún. Bàbá Olúwa ló ní àtọ́lá o, ẹ fi fún. Gbogbo ògo, ẹ fi fún. Ó yá, sọ bẹ́ẹ̀, kò fi fún. Gbogbo ọlá kò fi fún. Lórí ọmọ rẹ kò fi fún. Lórí aya rẹ kò fi fún. Lórí ilé rẹ kò fi fún. Ó yá, ó yá, kò fi fún. Olódùmarè kò fi fún. Gbogbo ọlá kò fi fún. Gbogbo ògo kò fi fún. Gbogbo ìfẹ́ ó yá kò fi fún. Olódùmarè kò fi fún. Ó yá, dúpẹ́sẹ́ kò fi fún. Gbogbo ìfẹ́ kò fi fún. Bàbá mímọ́ kò fi fún. Akọ́dá ayé kò fi fún. Ẹ̀rù jẹ̀jẹ̀sẹ́ kò fi fún. Ó yá, ó yá, ó yá, kò fi fún. Ah, kò fi fún. Kábíyèsí kò fi fún. Ó yá, ó yá, kò fi fún. Kábíyèsí sá. Ó yá o, kò fi fún. Kò fi fún. Ah, ó yá o, kò fi fún. Ó yá, dúpẹ́, kò fi fún. Òun ló níṣẹ́, kò fi fún. Ó yá, ó yá, kò fi fún. Ó yá o, kò fi fún. Gbogbo ọlá kò fi fún. Lift your voice and begin to thank him. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jẹ́ kó o fi gbogbo ìyìn fún. Lift up your voice and begin to worship him. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí o. Ọba tó ju àwọn ọba lọ. Bá mi àgbà ńlá. Olódùmarè tó kà ọ́ yẹ. Ayé fẹ́ kó o sọnù. Ayé fẹ́ kó o ṣubú, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn o. Fẹ́ kó o gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó o yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Fẹ́ kó o yìn fún iṣẹ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀ sẹ́. Fẹ́ kó o fi tọkàntọkàn yìn. Fẹ́ kó o fi gbogbo ọlá yìn. Fẹ́ kó o fi gbogbo ògo yìn. Bó tó bẹ́ẹ̀, ó dára, ó dára, ó dára, ó dára sí mi. Ó dára sí ọ. Tó o bá ronú jinlẹ̀, wàá rí pé Ọlọ́run dára sí ọ. Ó dára sí mi, ó dára sí ọ. The Lord is good to you. Ó dára sí ọ, ó dára sí mi. Tó o bá mọ rírì oore rẹ̀ sẹ́, ó mọ̀ pé Olúwa dára sí ọ. Olúwa dára sí ọ. Ẹ o, Olúwa dára sí ọ, Olúwa dára sí mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa mi o, ẹ dára, ẹ dára. Olúwa mi o, ẹ dára sí wa o. Nínú àwọn òrìṣà kò sálákàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí mi. Olúwa mi o, ẹ dára, ẹ dára. Olúwa mi o, ẹ dára.
Ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí àánú gbà lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dí mi lọ́wọ́ níwájú ìwọ Ọlọ́run tí ò jẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí àánú gbà. But every sin that can block your blessing. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Any sin that can delay me, that can deny me of my blessing. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ kó gbàdúrà. Ó ní ìdáríjì ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Ẹ kó pé Jésù, Olúwa dáríjì mí. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Kó wo ẹ̀ṣẹ̀ mi. Olúwa fi àánú gbà mí. Jẹ́ kí ọwọ́ àánú rẹ kó tẹ̀lé kó wọnú ayé mi wá. Olúwa fi àánú gbà mí. Ọwọ́ agbára rẹ kó wọnú ayé mi lónìí. Olúwa fi àánú gbà mí, kó yanjú ọ̀rọ̀ mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà ayé mi, kí ayé mi kó yí padà sóhun rere láyé. Olúwa fi àánú gbà mí. Ẹ kó orúkọ Jésù mi tó wà. Pé kí Ọlọ́run kó jọ̀ nínú àánú rẹ̀, in God's mercy, to have mercy upon your life. Olúwa fi àánú gba ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ayé mi kó gba ojútùú. Let God have mercy on you. Olúwa fi àánú gbà mí. Má tọrọ, Olúwa má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi o. Lọ, Olúwa má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi. Olúwa má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi. Olúwa má ṣe ro ti ìwà mi. Olúwa má ṣe ro ti àṣedédé mi. Olúwa fi àánú gba ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó fi àánú gbà ọ́. Olúwa fi àánú gbà mí. Jẹ́ kí n rí àánú gbà. Borúkọ Jésù sẹ́. Olúwa fi àánú gbà ayé mi. Ọwọ́ àánú tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run bí ayé mi wò. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ilé mi wá, wọnú iṣẹ́ mi wá. Orúkọ Jésù, pé kí ọwọ́ àánú kó bí ayé rẹ wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fi àánú wo ayé mi o. Olúwa fi àánú wo ọ̀nà mi o. Olúwa fi àánú wo ọ̀nà mi o. Olúwa fi àánú wo iṣẹ́ mi o. Olúwa fi àánú wọnú ilé mi wá o. Ọlọ́run gbàdúrà pẹ̀lú Ọlọ́run pé àánú rẹ ni mo kún fẹ́, Olódùmarè. Àánú rẹ mo tọrọ láàárọ̀ yìí sẹ́. Àánú rẹ mo bẹ̀bẹ̀ fún. Àánú rẹ ni mo bẹ̀bẹ̀ fún. Àánú rẹ mo bẹ̀bẹ̀ fún. Àánú rẹ ni mo bẹ̀bẹ̀ fún. Tí Ọlọ́run bá ṣàánú fún ọ, ta ló fẹ́ mú ọ? Tọ́lọ́run bá dá ọ láre, ta ló fẹ́ mú ọ? Tọ́lọ́run bá dá ọ láre, ta ló fẹ́ mú ọ? Gbàdúrà sẹ́, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ọwọ́ àánú wọnú ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ilé mi wá. Ọwọ́ àánú wọnú ayé àwọn ọmọ mi wá. Ọmọ Ọlọ́run gbàdúrà lórúkọ Jésù. Olúwa tí ọwọ́ àánú bọ ayé mi. Olúwa tí ọwọ́ àánú bọ iṣẹ́ mi. Olúwa tí ọwọ́ àánú bọ ọ̀nà mi. Olúwa tí ọwọ́ àánú rẹ bọ ọ̀nà mi lónìí. Ayé mi kó rí àánú gbà. Ayé mi kó rí àánú gbà. Ayé mi kó rí àánú gbà. Olúwa fi àánú yanjú tèmi lónìí. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa fi àánú yanjú iṣẹ́ mi lónìí. Olúwa fi àánú yanjú ọ̀rọ̀ mi lónìí. Ọba Ọlọ́run gbàdúrà kí àánú Ọlọ́run kó kàn ọ́. Olúwa jẹ́ kí àánú rẹ kó kàn mí. Olúwa jẹ́ kí àánú rẹ kó kàn ayé mi. Ask the Lord to have mercy upon you. Ask the Lord to show you mercy. Àánú rẹ kó kàn mí. Olúwa tí ọwọ́ àánú agbára rẹ bọ̀ mí. Tí bọ́ ayé mi lónìí kí ayé mi kó gba ojútùú. Olúwa tí ọwọ́ àánú rẹ bọ̀ ayé mi. As you are praying, please share the video. Hallelujah. I think one thing you have to do when you are coming on this line, everyone will have an assignment. We are doing the work for the Lord. Except you don't believe this is the work of God. If you truly believe this is the work of God, you share it, you make it known. Hallelujah. Make sure you share it. If you have not shared it, please do that.
And I pray that the hand of the Lord shall be upon you in Jesus' name. Orúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ, let your mercy locate me. Àánú Ọlọ́run wá mi rí lónìí. Àánú Ọlọ́run já ayé mi gbà. Àánú Ọlọ́run já iṣẹ́ mi gbà. Àánú Ọlọ́run já ayé àwọn ọmọ mi gbà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá mi rí. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá mi rí. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá mi rí. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá mi rí. Ojúmọ́ ti mọ́ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá mi rí. Orúkọ Jésù, kí àánú Ọlọ́run kó wá ọ rí. Kí àánú Ọlọ́run kó já ayé rẹ gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àánú Ọlọ́run wá ọ̀nà mi rí. Àánú Ọlọ́run wá iṣẹ́ mi rí. Àánú Ọlọ́run wá ilé mi rí. Wá ayé àwọn ọmọ mi rí. Ní orúkọ Jésù, wá mi rí lónìí. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú kó wá ọ rí. Pé kí àánú kó wá ọ rí. Pé kí àánú kó wá ọ rí. Àánú Ọlọ́run kó wá ọ rí. Àánú Ọlọ́run kó wá iṣẹ́ rẹ rí. Àánú Ọlọ́run kó wá ayé àwọn ọmọ rẹ rí. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá mi rí lónìí. Orúkọ Jésù. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. Orúkọ Jésù sẹ́. Àní porúkọ Jésù. Jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá o, kò ní jẹ́ kánú mi kó ṣe ọ́ sẹ́. Alágbára o, wá ṣohun ayọ̀ fún mi láyé o. Bàbá mi o, jẹ́ kánú mi kó ṣe ọ́, Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Ó tó gẹ́, kò ní jẹ́ kánú mi kó ṣe ọ́ láyé. Olúwa o, wá ṣohun ayọ̀ fún mi. Ó yá o, bàbá mi sẹ́, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, kò ní jẹ́ kánú mi kó ṣe ọ́. Alágbára o, kò ní wá ṣohun ayọ̀ fún mi. Ó yá o, bàbá mi, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, kò ní jẹ́ kánú mi wá kó ṣe ọ́ sẹ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi láyé o. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, ó orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run gbàdúrà, Olúwa ṣàánú fún mi. Kò sí nǹkan tó lè sọ fún Ọlọ́run o. Kò sí nǹkan tó lè sọ fún Ọlọ́run. There is nothing you can do. Ṣùgbọ́n tí àánú bá dájú fún ọ, tí àánú bá wọlé tó ayé ẹ wá, wàá rí pé ayé á gbàjánu. Olúwa jọ̀ọ́, jẹ́ kí n rí àánú gbà. Olúwa jọ̀ọ́, jẹ́ kí n rí àánú gbà. Olúwa jọ̀ọ́, Lord, have mercy on me. Lord, have mercy on me. Olúwa jọ̀ọ́, jẹ́ kí n rí àánú gbà. Olúwa jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó tọ̀ ayé mi wá. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé mi kó gba àánú. Ọlọ́run, porúkọ Jésù. Múndàgàbá sàkàtàyà. Màlíbrodo tòtò líkè paria. Màlúbredo sùtàtàríà. Porúkọ Jésù, ask the Lord. Olúwa, jẹ́ kí àánú rẹ kó tọ̀ mí wá. Have mercy on me. Porúkọ Jésù dáadáa. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò wá. Olúwa, fi ọwọ́ àánú rẹ fà mí jáde. Olúwa, fi ọwọ́ àánú rẹ já mi gbà. Olúwa, fi ọwọ́ àánú rẹ ṣe tèmi lónìí.
Ọmọ Ọlọ́run fẹ́ kó porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, fi ọwọ́ àánú gbà mí. Olúwa, fi ọwọ́ àánú gbà ayé mi. Má jẹ́ ìyà yìí jẹ mí gbé. Má jẹ́ òṣì yìí ta mí. Porúkọ Jésù. Olúwa, fi ọwọ́ àánú rẹ gbà tèmi fún mi. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjọ onígbàgbọ́ pé ohunkóhun tó bá ń béèrè, ohun tó ń bá ń wá láyé, pé o lè rí gbà lọ́wọ́ Ọlọ́run, pé Ọlọ́run lè fún ẹ? Torí ọ̀pọ̀lọpọ̀ ó máa ń gbàdúrà, àyà ọ̀pọ̀ àyà gbàmí tàbá bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹlòmíì, àyà mi lẹ́nu gbà mí máa gbé àpé òkú gbàgbọ́ pé Ọlọ́run á fún ẹ kiri tó ń sọ yẹn. Then you have looked at the natural world, you have looked the circumstances, and you have looked at the situation of your life, and you come to conclusion in your mind that God cannot do anything for you. Pé jẹ́ kí n kàn máa wí bẹ́ẹ̀, kí n kàn máa wí ni, God cannot act on it. Ọlọ́run lè ṣe. Kò sí nǹkan tí Ọlọ́run yóò lè ṣe. Kò sí ohun kan náà. I was talking to people this morning. I said, spiritual world, ohun tó ń ṣe, which is spiritual thing, control that physical thing out there. Ẹn tó pa lénìí, tó ti tó pa, wọ́n ti kọ́kọ́ pa nú ẹ̀mí, ayé kan ti ba tiẹ̀ jẹ́ láyé nú ẹ̀mí, wọ́n ti kọ́kọ́ kó tó yanjú, wọ́n ti parí ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí màá ti rí lọ́jọ́ pípẹ́ tá a wá wá sí ìmúṣẹ. Ọlọ́run á ti kọ́kọ́ fi hàn lójú ẹ̀ nínú ẹ̀mí, nǹkan báyìí ń bọ̀ o, nǹkan báyìí tó bá wá wá sí ìmúṣẹ. Gbà mí gangan, màá dédé máa rìn, mo mà ti rí kíní àdàbẹ́, mo ti rí kíní rí, mo ti rí kíní rí. Sometimes ọ̀rọ̀ ẹlòmíì àdédé sọ̀rọ̀, mo ti gbọ́rọ̀ rí, ó tó kọ́ sọ jáde nínú ẹ̀mí, already been released in the spirit. Mama wa, mo dà, mo ti gbọ́ kíní. Some scenario, sometimes some sin will happen, wọ́n máa gbà nínú ẹ̀mí, mo ti kọ́kọ́ rí kíní yìí already. Mo fi mọ̀ pé ohun ẹ̀mí ó lágbára ju physical world lọ. Ó porúkọ Jésù, Ọlọ́run gbà lọ́wọ́ ìyà. Lord, deliver me from every battle. Tọ́lọ́run bá ti gbà ọ́, ìyanu ṣẹlẹ̀. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà tí ayé fi ń jẹ ayé mi. Olúwa, gbà mí lọ́wọ́ òṣì. Olúwa, gbà mí lọ́wọ́ ẹran ara. Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá. Mayagado kapilo sidaba bolobredo kototo likata valivredo sikete. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 31, Psalm 31, Psalm 31 verse 15 to 17. Psalm 31, and please make sure you share the video or you call somebody in. You have to do something. Work for the Lord. You have to do something. Hallelujah. Psalm 31 verse 15 to 17. Yes, ma'am.
Ìgbà mi ń bẹ ní ọwọ́ rẹ.
Olúwa o.
Ní ọwọ́ àwọn ọ̀tá mi àti ní ọwọ́ àwọn tí í ṣe inúnibíni sí mi. Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára.
Bẹ́ẹ̀ ni.
Gbà mí nítorí àánú rẹ.
Bẹ́ẹ̀ ni.
Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, Olúwa.
Má jòjú tì mí.
Nítorí tí èmi ń ké pè ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ènìyàn búburú ni kì í kí ojú kí ó tì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni kí a mú dákẹ́ ní ìta òkú.
Òun Bẹ́ẹ̀ ni. Ó porúkọ Jésù. Olúwa, má jòjú tì mí. Olúwa, má jòjú ayé ẹ o ẹ o ẹ kò bá mọ̀ pé tó bá rò pé àwọn èèyàn ń wò ọ́, wọ́n ń wò ọ́ o. Tó bá rò pé people are not looking at you, they are looking at you. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa, mú jáde ó yá. Ayé ń retí ògo rẹ o. Wọ́n kọjọ́ fún mi. Ayé ń retí ògo rẹ o. Wọ́n wò sẹ́. Ayé ń retí ògo rẹ o.
Ayé ń retí o. Ayé ń wo ibi tí ń gbégbà. Ọjọ́ ń lọ, Olódùmarè. Ọjọ́ ń lọ, àlè mọ́jọ́ lọ sọlọ́kun o. Oṣù àtúparí nìyẹn. This month is going to come to an end. Sọ fún Ọlọ́run, Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé mi kó gbè mí jà. Lord, arise, O God, because of me. Arise because of my life. Arise because of my children. Dìde kó bú jáde bí Ọlọ́run. Arise, Jehovah God. Munganda yaga pido koperia. Moyoko pido sudegebaga. Murobaga fedeketele. Monoko brado koshidaba. Ayé ń retí ògo rẹ. People want to see your glory. Mayaga bílò súdẹ̀gẹ́bò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sometimes I look at it, those people that share the video, máa ọkàn mi máa ń gbàdúrà. My heart always love to pray for you. Because you share the video. Because when you are doing this and people are seeing that you are sharing, sharing, sharing every day, it's prayer, prayer, prayer. They want to look at something in your life. Ah, they want to see it. You are telling them to pray. So now you have set your life for them to watch. Let's see. They are looking at it. Let's see. I'm not saying, oh, I'm not going to share no more because of they are, yeah, they want to see. Wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ rí, wọ́n fẹ́ rí ògo Ọlọ́run yẹn, wọ́n fẹ́ rí ẹwà ohun tó ń sọ yẹn. Ó porúkọ Jésù. Ojú ọ̀tá ní kójú kó tì. Ẹni tó ní mi ní kọjá lọ sí ìṣeré mi. Ẹni tó ní pé mi ní wọnú májẹ̀mú lọ. All those people that have vowed that you will not enter the land of your fulfillment. Gbogbo ipá òkùnkùn tó ní mi ní kọjá lọ sínú rere ayé mi sẹ́. Gbogbo ipá tí ń bá ayé mi jagun. Gbogbo ipá òkùnkùn mianda usagabagaba. Minubredoko pẹ̀lú zegeba. Malubredeke lónìí, Olúwa palẹ̀ wọn mọ́. Lord, destroy them. Olúwa palẹ̀ wọn mọ́. Malibrodo kidaba. Olúwa palẹ̀ wọn mọ́. Lesototolia. Malibrada. Mazudo gade. Mazuto tolegaba. Mirobagaba. Gbàdúrà sẹ́ lè bọ́ sí ẹ lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi, má fi mi sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi ò dìde máa gbárí lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o tó máa ti wáyé mi, bàbá má fi mi sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi o tó máa ti wáyé mi, má fi mi sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ó yá, ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ó yá, ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Sọ bẹ́ẹ̀. Ìṣẹ̀dá mi o dìde máa gbárí lọ. Ai, musuda gagaba usakata. Mi ura bi wo kopa usude kapira. Wa ile akabaru kopa ukapora sitare. Bẹ́ẹ̀ kí yàtọ̀ gbàdúrà. Mò ń wo ọgbà yìí, mà ilé alfredo kapa. Ó dàbí ọgbà táwọn tó ń kó àwọn tó tọpọlọ wọn ṣe díẹ̀. I'm looking at this place like a place that where they are putting some people that insane. Ọgbà yìí pé ibi tó kó àwọn tó yẹ pé ọpọlọ wọn ti ṣe díẹ̀ sí náà ń fẹ́ kó porúkọ Jésù. Tá a bá rí agbára tó fi ìpín mi síbẹ̀, Olúwa, mú mi jáde níbí yìí.
Ai mi tó ní àbá ibi táyé fàyè mi sí. This place, Lord, if anyone that enemy have put, so enemy have put some people, Lord, today release them. In anyone that is here in this place, ma bikube ada logadabasuteya. Olúwa fà wọ́n jáde níbẹ̀. Tabalẹ̀ gba tó yí ìpín padà. Tabalẹ̀ tó yí ìpín èèyàn padà tó sọ̀yàn sínú ọgbà yìí. Let God release today. Olúwa ṣe ìtúsílẹ̀. Olúwa dá mi padà. Ọpọlọ mi sọjí. Iyè mi sọjí. Orúkọ Jésù, kí ọpọlọ rẹ kó sọjí. Kí iyè rẹ kó sọjí. Ó yá, porúkọ Jésù mi súdàgàbà. Limbredo kò píwùlà bó sèré. Malimbrodo kaliba dúgàbà. Porúkọ Jésù, ó jẹ́ kí ọpọlọ rẹ kó sọjí. Porúkọ Jésù, ọpọlọ mi sọjí. Iyè mi sọjí. Gbogbo ráyè ráyè. Gbogbo ẹ̀mí ráyè ráyè. Èyí ò mọ tó jẹ́ kó mọ bí tó yẹ kó gbà. Gbogbo ẹ̀mí ráyè ráyè. Èyí ò jẹ́ kó mọ tó yẹ kó ṣe ní ọgbà yìí. Olúwa tú mi sílẹ̀ in this place. Ask God to release you. Mimbamba shigaba. Ẹ tú mi sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, gbogbo ohun yìí, ìyálé, ìyálé rẹ. Ayé káríà èmi tó jẹ́ ìyálé o. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ nìyẹn. I told you I used to hear a little bit. I hear a little tintini. Hallelujah. Mo gbọ́ ohun yẹn, ó ní ìyálé, ìyálé. Wáyà kálíà àsàtàlíà. Tó bá jẹ́ ìyálé ló sọ ọ́ síbẹ̀. Ẹnikẹ́ni tó bá jù ọ́ síbẹ̀, anyone that put you there. Ọ̀pọ̀lọpọ̀ mo sọ pé gbà míì, sometimes pray, ask God to open your eyes to know where you are. Sometimes many of us, you don't know where you are. Gbà míì tí Ọlọ́run bá ṣí ẹ lójú, when God open your eyes to see things in life, you know how to pray. We don't know how, that's why Bible says we don't know how to pray. And listen, if you are praying, tó o bá ń gbàdúrà, tó o bá ń tafà síbì kan, tó o bá tafà yẹn rightly, ibi tí ẹ kó ta sí, rà pé ọ̀tá kà máa rẹ́rìn ni. And the enemy will just be laughing because you are not eating the that's why you ask Holy Spirit to guide you to pray. Because if somebody is in if somebody, you know, I'm in Maryland and we are praying for somebody to if maybe somebody is locked down in Maryland and we are praying, Lord, release somebody in New Jersey. And the enemy, oh, we are praying that somebody is in New Jersey, we are praying. Ọlọ́run ọ̀tá máa rẹ́rìn ni ẹ̀ ń tá a ti so mọ́lẹ̀ ní jẹ́ tó tẹ́kẹ́ Maryland la so mọ́, ẹ̀yìn gbàdúrà kó kọ́lọ́run tú sílẹ̀ New Jersey. A máa rẹ́rìn ni. That's why you ask Holy Ghost to guide you. Sometimes you need to pray. Olúwa fi ibi tí mo wà. Sometimes when God open my eyes to see things, I will know. That means that's a prayer point right there. Olúwa ṣí mi lójú. Níbo mo wà? Níbo láyé fi mí sí? Mo sọ fún wa, mo ní pé arákùnrin kan tí mo mọ̀ dáadáa, mo mọ̀, it's not a story. I know God opened my eyes. Is my friend. God opened my eyes. We are sitting together, we are talking every day. This guy is near me all the time. And the Lord opened my eyes to see that the cloth upon him was a primary school cloth that he have worn for many years. Aṣọ tó ti wọ̀ ní primary school láyé gbé wọ̀ ọ́. Njọ́ tí mo rí njọ́ tó Ọlọ́run ṣí aṣọ yẹn, ọ̀nà ńlá. Njọ́ tí Ọlọ́run bọ́ aṣọ yẹn, mo rí pé wọ́n bọ́ aṣọ yẹn lọ́rùn ẹ̀. Ọjọ́ ọdún yẹn ní ọ̀nà ńlá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, níbo mo wà? Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí lónìí. Wúbà kàkàbà sídàkàpàyà. Níbo ló gbé ayé mi sí ọ? Ní orúkọ Jésù, níbo ló gbé mi sí? Níbo ni ọ̀tá tì mí mọ́? Làgàbà kùsàtàyà. Kí ló wọnú ayé mi wá o? Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí. Ẹ ṣàwárí ayé mi, ń bolo wá. Ẹ ṣàwárí mi, ń bolo ayé gbé mi sí. Orípò kan ń ṣe, orípò kan ń ṣe, orípò kan ń ṣe. Mo sọ fún yín, mo ní pálí mi ó wà nù lé, mo gbé pálí sílé, ṣùgbọ́n wọ́n ti ti pálí sínú, wọ́n rí pálí mọ́lẹ̀.
Àfìgbà tó Ọlọ́run ṣí ojú pé páálí tó ń gbé káàkiri, wọ́n ti rì mọ́ kòtò wá gàbàgàbàgàbà lẹ́mbra gàdàgàbà. Ó yá, porúkọ Jésù. Níbo ni ayé gbé ayé mi sí? Níbo lọ? Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí ojú mi kí n máa. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀ ń tọ́ sọ sí ọgbà wèrè, báwo ló fẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe lọ́ní? Báwo láyé fẹ́ like ẹ̀? Báwo ló ṣe fẹ́ ríṣẹ́? Báwo ló ṣe fẹ́ ṣe rere? Ẹ̀ ń táyé jù sọ́gbà wèrè. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣàwárí ayé. Níbo ló gbé mi sí? Níbo ló gbé èrè ọkọ̀rọ̀pọ̀ wà ń lo òyìnbó ni? You thought you are just there. Oh, I'm in overseas, and truly you are not there. Wada bira pure polia wàyí bí urúbọ kàpáwìsì. Ó rò pé wà ń lo òyìnbó, ṣùgbọ́n ayé ò gbé ẹ síbẹ̀. Òròfo rẹ ló wà ń bẹ̀. Yàgà kàlíàbà sídà. Abáyọ tó ń ṣe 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 tó rí ṣe, abáyọ tó ń fún gbogbo wọn tó hàn fún ọ. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ wá mi rí. Níbo láyé tì mí sí? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ ayé rẹ̀ sómi. Ó yá, ní òkun ìgbàgbé táyé ju ayé mi sí, ní òkun àṣetì, ní òkun àmúbá ìtáyé ju ayé mi sí, níbo mo wà? Kí ni mo wọ̀ sọ́run? Ẹ̀yin ogun ọ̀run wà, kí láyé gbé fún mi tí mo gbé dání? Ẹ gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ajá kì í jámọ́ lọ́yìn ẹkùn, èèwọ̀ ni. Kò sájà náà ṣe lè gbójú kó gbójú that lion so so bold and can say, "Oh no, I'm going to take this little baby from this lion." No, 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 it's not possible. Olúwa, mo ti sá wọnú rẹ lọ. Mo ti, Olúwa, Olúwa, já mi gbà. Mi ìgbọ́dọ̀ tún wà nù, mi ìgbọ́dọ̀ tún wà nù rẹ kí ìyà tó máa jẹ mí. Tell the Lord that you cannot be in him kí ìyà tó máa jẹ ọ́. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Agbádá ayérayé. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Asá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Bàbá àdìyà kàfàyà kàtàyà. Ó yá o, àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé o. Mo sá wọnú rẹ lọ. Ó porúkọ Jésù. Olúwa, níbo ni ayé fi mí sí? Níbo ló tì mí mọ́? Olúwa, ṣe ìtúsílẹ̀ mi. God, locate me. Where am I? Olúwa, Olúwa, ṣàwárí mi. Locate me in anywhere that the enemy have put me. Olúwa, ṣàwárí mi. Father, locate me, find me. Wá mi rí lónìí. Kí ni mo wọ̀ sọ́run táyé gbé sí mi lọ́rùn? Ní orúkọ Jésù, kí ni ayé gbé sí mi lọ́rùn? Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, kí ni ayé gbé sí mi lọ́rùn? Ipò wo mo wà? Úbàdà àbàdà údàgàbà múndèkìrì àdá sìgàbà. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Níbo láyé fi mí sí? Níbo la gbé mi sí? Ẹ ṣàwárí ayé mi. Níbo mo wà? Ipò wo ni mo wà? Mí kò bàgàbàgà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, I'm talking to you. O rò pé ìlú òyìnbó lọ wà, o ò sí bẹ́ẹ̀ o. Ò ń tara rẹ ni. O rò pé ìlú òyìnbó ló wà, o ò sí ń bẹ̀. Ìlú òyìnbó kọ́ ló wà, o ò sí ń bẹ̀, ibẹ̀ kọ́ ló wà. Hey, mahamba ṣàgàdàgàdà.
Màá tàjà yàrá bó tàlẹ́ àdé. Ẹni tó so ìpín rẹ mọ́ bí igi láyé, ibi odò, odò rèé, igi rèé. Ẹni tó so ìpín rẹ mọ́ bẹ̀ wá bàtó dẹ̀ pé ò ní kọjá. Igi rèé, igi dúró, odò wà wájú, ṣùgbọ́n níbi igi yẹn wọ́n so ọmọ igi odò rèé pé ò ní kọjá. Ọlọ́run, lórúkọ Jésù, ó yẹ lọ ṣe ìtúsílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀yin ogun ọ̀run, àìgbọràn gan, àìgbọràn gan tí ọmọ bẹ̀. Ẹ̀wọ́ gan ò kì í gbọ́ràn, ṣùgbọ́n sọ fún ọ mo bà kú dàgàbà tó tàlẹ̀ à. Mo gbàdúrà lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe ìtúsílẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó ṣe ìràpadà rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù, táyé sùn ọmọ, kọ́lọ́run kó ṣètò. Let God release you. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Kí Ọlọ́run kó tú ọ sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi ka Exodus chapter 23 verse 20. Exodus chapter 23 verse 20. Hallelujah.
Kíyèsí, èmi rán áńgẹ́lì kan síwájú rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà àti láti mú ọ dé ibi tí mo ti pèsè sílẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó porúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ ṣáájú mi lọ bí tí Ọlọ́run pèsè fún mi. Let the angel go before you to a place that he has prepared for you. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ ṣáájú mi lọ bí tí Ọlọ́run ti pèsè fún mi. Ibi ayọ̀ yìí, ah, ló ń dà bó ṣokó pì lábàgàbà. Ní orúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ lọ ibi tí Ọlọ́run pèsè fún mi láyé. Ó yẹ ẹ lọ, ẹ lọ gba ipò mi fún mi. Ẹ tú mi sílẹ̀. Wágà kúdàgàbà ó sàdáyà. Ó yẹ ṣètúsílẹ̀ ayé mi bí táyé tì mí mọ́. Ẹ ta dèmọ́gì, ẹ̀yin ogun rẹ bá mi tú mọ́lẹ̀, ẹ tú sílẹ̀. Lord, this person, release this person. Ẹn tó dè ọ́ púkàpà kó wọnú ìdè lọ lóṣù yìí. Ní kóṣù tó parí, kóṣù tó, ẹn tó dè ọ́ kó nǹkan kan kó wọnú ìdè. Ní orúkọ Jésù, ẹn tó dè ọ́ kí òun gangan kó wọnú ìdè lọ. Ẹn tó dè ọ́ ẹ á màyàgà sàdálìàbà mùnú mọ́mbọ̀kù ṣírabẹ̀ ó dàyà ligali bradakata. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjọ kan, ẹnìkan wá sọ fún mi kí á pé, ah, ẹnìkan wà ní ìṣòro, pé kí wọ́n lọ gbàdúrà fún un, pé kí ẹni ẹ sọ pé kí wọ́n lọ. Ah, èmi náà bá múra kíákíá, ẹ jẹ́ ẹni so mo ṣe. Olúwa ní o jókòó, ẹ jẹ́ má má lọ o. Jókòó rẹ, o jókòó, jókòó rẹ, kó fìdí rẹ jókòó. Kí ni bàbá wọn ní ẹni wọ́n ti wọ́n nǹkan ní jókòó ẹ o. Kí a gbàgbé gbàtí mi kan ní má pa kí a mo ti jókòó bọ̀tọ̀ wáyà, mo ṣáà dákẹ́. Olúwa ní òkè ó wá lè lọ báyìí. Bí after 7 days to that time, but now you can go. Ṣùgbọ́n mo yẹ kọ́kọ́ sọ fún mi pé jẹ́ ká lọ síbẹ̀. Ó ní òwò ìyá jókòó ìjọ la fẹ́ lọ. Àìní sùúrù, Ọlọ́run yìí lọ́wọ́. Mo ṣe ń gbàdúrà ń pa ẹ́ o, mo ṣe ń gbàdúrà ń pa ẹ́ o. Ó porúkọ Jésù sẹ́, Olúwa gba ìjà mi jà. Níbo láyé dè mí mọ́? Níbo ló fi ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run bá ṣe lójú, wàá mọ nǹkan tí wàá gbàdúrà dùà. Ó tiẹ̀ ní sáré káàkiri. Ohun tó mú tó ń sáré káàkiri yẹ, ó mọ nǹkan kan ní. Nítorí Ọlọ́run bá ṣe lójú, tó o bá fi lè mọ ohun tó ń ṣe ọ́, òun náà ló gbàdúrà fún un. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí mi lójú, níbo mo wà? Kí la gbé sọ́rùn mi? Kí la gbé sí ọ̀nà mi? Ẹnìkan tó dí ọ̀nà mọ́ ẹ lọ́wọ́ yìí o, ohun tó kó síwájú rẹ, kọ́lọ́run kó gbà dànù. Ẹni tó kó táyà síwájú ẹ, ayi makula pure pauli sida, agbára tó ń dí ọ̀nà mọ́ táyà yìí, kọ́lọ́run kó yí dànù, ẹ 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 yí dànù. Orúkọ agbára tí ń dí ọ̀nà mọ́ mi, ibi níbo ló fi ayé mi sí? Ẹ̀yin ogun ọ̀run, wí ẹ̀ manda àṣà, ẹ ṣí mi lójú kí n rí ẹ ṣí ayé, má fara pamọ́ fún mi, Olódùmarè ẹ̀. Ní orúkọ Jésù. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Àṣírí ayé mi dà?
Where the secret of my life? Where am I? Ta ló wà ní ayé mi tó ń jayé mi lógun? Ta ló ń fẹ́, ta ló ń tafà sínú ayé mi o? Ta lẹni náà? Yàgàbà gbọ́dàbà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun tó le jù, ológun tí ẹbí máa ń ṣera wọn, tí ẹbí bá ti ń ṣèyàn kan tẹ́pẹ́ ẹ bóyá pé màmá ló wà ní ọ̀rẹ́ nìkan tàbí bàbá àbúrò tàbí ẹ̀gbọ́n, Ọlọ́run ò tètè ń sọ nípa ọkọ̀ ń tètè ń dárúkọ wọ̀rẹ́ tètè ń sọ, because Ọlọ́run ẹbí ni, is a God of family. So ó dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀, you are not mature enough. Ẹgbẹ́ tó bá ti fi nǹkan kan yẹn, ìbínú á bẹ̀rẹ̀ ni. Mo ti rẹ́ni tó sọ fún mi jọ́ kan pé máa Olúwa fi wọn kàn wọ́n mi, màá lè lọ bẹ́ẹ̀ ni ẹ máa sọ̀rọ̀ sí. Ah, mo ní ẹ wàá ṣe kí ni? Ah, máa lọ bú, máa bú, máa sọ pé ẹ jù mí lẹ̀. Ẹ mo ní o lè sọ lójú ayé, ṣùgbọ́n rántí pé ẹgbàá rẹ ń bọ̀ lóru o, wọ́n nà játijàti. Ṣé ẹni tó lè mú, ṣé ẹni tó lè wàá dákẹ́ ni ẹ o, wàá dákẹ́ ni. Àwọn àníkọ́lọ́ ń gbé ọjà ló máa lọ bu. Mo ti rí kíní yẹn, mo ti rí ẹni yẹn lójú àlá yẹn, máa lọ bá, máa lè sọ̀rọ̀ sí gan ni pé kó jù mí lẹ̀. Ìyẹn á sọ kó fi ẹ́ lẹ̀. Ṣé ìyẹn wá sọ pé kó lọ? That makes him to leave you, that person to leave you? No. Ó máa gbàdúrà ní, ó máa ké pe Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run kì í fi ọ̀rọ̀ báyìí pé ó lẹ́mí ìbínú ò ní kẹ́ni ẹ mọ́ ẹ o. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ogun kan ò lè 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 kí Jésù má jẹ. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge bóyá. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ọwọ́ rẹ̀ dà? Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Ẹnìkan tó ti gbẹ́rẹ́ sí ọ. Ayàgàbà ó yẹ kó parẹ́. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Ó yá o, ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Láyé, ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Ìrókò tó gbà bọ̀dé sá. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Ogun kan ò lè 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 kí Jésù mi má ṣe o. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé o, gígé la òge. Ìrókò tó gbà bọ̀dé sá. Mo fẹ́ kó súnmọ́ Ọlọ́run. Ìrókò tó gbà, súnmọ́ Ọlọ́run. Grow more closer to God. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Súnmọ́ Ọlọ́run. Ìrókò tó gbà bọ̀dé sá, gígé la òge. Ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Láyé, ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ogun kan ò lè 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 kí Jésù má ṣe. Ìrókò tó gbà bọ̀dé gígé la gé. Ìrókò tó gbà bọ̀dé sá, gígé la òge. Láyé, ìrókò tó gbà bọ̀dé gígé la òge. Ẹnìkan tá a bá rí gbẹ́rẹ́ ayé táyé sísìn ọ lára ní orúkọ Jésù, any evil mark upon you, tá a bá rí gbẹ́rẹ́ ayé èyí tá a sín sí ọ lára, tá a bá rí gbẹ́rẹ́ ayé èyí tá a sín sí ọ lára, ẹnìkan mò ń gbàdúrà fún yẹn o. Tá a bá rí gbẹ́rẹ́ ayé èyí tá a sín sí ọ lára, tá a bá rí gbẹ́rẹ́, every evil mark, tá a bá rí gbẹ́rẹ́ tá a sín sí ọ ní ara, tá a bá rí gbẹ́rẹ́ tá a sín sí ọ ní ara èyí tó lòdì sí ìṣeré, tá a bá rí gbẹ́rẹ́ ìtìjú tí ayé gbé sí ọ lára pé kó máa lọ, pé kó ṣáà máa ẹjẹ́ ó máa gbé lọ bẹ́ẹ̀, tá a bá rí gbẹ́rẹ́ ayé tí ayé sìn sí ọ lára ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ parẹ́. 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 Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mò ń gbọ́ ohùn yẹn, ó ní ẹ súnmọ́ Ọlọ́run. I want you to be more closer to God. Fẹ́rí kéèyàn súnmọ́ Ọlọ́run míì pé bóyá kéèyàn máa Closer to God mean a relationship. No, sorry, when I say closer to God mean tó yẹ bóyá pé o gbàdúrà kan, o sáká, ìyẹn kọ́. Closer is relationship with God. Báwo ló ṣe mọ Ọlọ́run sí? Who is that God with to you? Is he your friend? Ìjẹ́ ọ̀rẹ́ rẹ ni? When you are working, what are you thinking? Kí ló máa ń rò? What are the things that you are doing? Irú ipò ló wà? What are the things that you are doing that even the people don't know? Òun ló ń pè ní that a relationship with God. Mo ṣe bá ṣe ń gbàdúrà yẹn pé Olúwa ní pé ẹ súnmọ́ mi. O ò lè súnmọ́ Ọlọ́run kọ́lọ́run kó dójú mi rẹ tó súnmọ́ Ọlọ́run kọ́lọ́run dójú tì rí o. Mi rẹ tó súnmọ́ Ọlọ́run kọ́lọ́run kó dójú tì í. Èmi rẹ náà tọ́lọ́run dójú tì í. Mo fẹ́ kẹ́ sí Second Chronicle chapter 7 verse 14. Second Chronicle, wọ́n tó ti share fídíò yẹn. Whether you, I think I told you, whether you like it or you share, you must do something. Hallelujah. Please do something, because I received a record from Facebook that oh, this is the number of like this. So you have to do something. Do something. Just do something. Call somebody in. Do something. Hallelujah. Nǹkan kan mi kan tí wàá mọ̀ ni pé bẹ́ẹ̀ ṣe máa ń type yẹn, tẹ̀lé tó máa ń gbàdúrà yẹn ni kò tí ì yé mi. I just mo tún try àti wádìí pé, is it how you do it? Whether I don't know. Ìyẹn mo ṣe ń wádìí pé kí n wo. You pray and you do, amen. I'm not saying you should not do it, but I'm just trying to see. Hallelujah. Second Chronicles chapter 7 verse 14.
Bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rẹ ara wọn sílẹ̀, wọ́n bá sì ń gbàdúrà, wọ́n bá sì ń wá ojú mi, wọ́n bá sì padà kúrò nínú ọ̀nà búburú wọn.
Bẹ́ẹ̀ni. Tó bá rẹra wọn sílẹ̀.
Nígbà náà ni èmi yóò gbọ́ láti ọ̀run wá. Èmi yóò sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì.
Mo dáríjì, ó sì wo ilẹ̀ wọn sàn.
Èmi yóò sì wo ilé wọn Hallelujah.
Ó ní Ọlọ́run yóò wo nígbà tí àwọn oúnjẹ bá gbé ọkàn wa tá a yí ọkàn wa sí, ó ní òun ó sì wo ilẹ̀ wọn sàn. Òun ó wo ilẹ̀ rẹ̀ sàn. Ó porúkọ Jésù. Mo gbójú sókè sí ìwọ Ọlọ́run. Olúwa, heal my land. Wo ilẹ̀ mi sàn. Wo ilẹ̀ ayé mi sàn. Jẹ́ kí n bọ́. Olúwa, tú mi sílẹ̀. Àjàgà mi kó bọ́. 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 Àjàgà ayé mi bọ́. Àjàgà ayé mi bọ́. Olúwa, wo ilẹ̀ mi sàn. Heal my land. Olúwa, wo ilẹ̀ ayé mi sàn. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, gbà mí là, èmi ó là. Fẹ́ kó sọ bẹ́ẹ̀. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, gbà mí là, èmi ó là. Ah, yàgàdà bá kò sáyà. Orúkọ Jésù dáadáa. Olúwa, wò mí sàn, èmi ó sì sàn. Olúwa, gbà mí là. Ẹ ti ń ṣe àìsàn yẹn, gbàdúrà. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, gbà mí là, èmi ó là. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, gbà mí là, èmi ó là. Heal me, I will be, I shall be. Oh, bikabi kò sọ̀tọ̀ yà. Ọmọlọ́run, gbàdúrà mi kú brado gabi aba libredo ko bẹ́ sọ̀tọ̀ likẹtẹ yẹ bredo gabi rọ̀bẹ̀gà lambrodo ko piu labaya. Olúwa, gbà mí là, èmi ó là. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Gbàdúrà sẹ́ kí Ọlọ́run kó gbà ọ́, kó gbà ọ́, kó gbà ọ́. Ọlọ́run kó wò ọ́ sàn, kó o sì sàn. Ọlọ́run kó gbà ọ́ là, kó o sì là. Orúkọ Jésù. Olúwa, wò mí sàn kí n sàn lónìí. Olúwa, gbà mí là kí n là lónìí. Olúwa, wò mí sàn kí n sàn lónìí. Olúwa, gbà mí là kí n là lónìí. Ragara làkàdàyà. Gbàdúrà lórúkọ Jésù sí Olúwa wa. Kí ló ń lé ọ? Ó porúkọ Jésù. Ogun tó ń lé mi láré, Olúwa, gba ogun mi. Jẹ́ kí ogun mi kó di ogun rẹ lónìí. Ìyẹn kan gbàdúrà, jẹ́ kí ogun mi kó di ogun ìwọ Ọlọ́run. Olúwa, jẹ́ kí ogun mi kó di ogun rẹ látòní lọ. Exodus chapter 14 verse 14. Exodus chapter 14 verse 14. Olúwa, jẹ́ kí ogun rẹ Ogun mi kó di ogun rẹ lónìí. Jẹ́ kí ìjà mi kó di ìjà rẹ. Ogun tí ń jà látijọ́ yìí, kò síbi tó fẹ́ gbà sí. Orúkọ Jésù, àní láti lọ, let my battle be your battle. Let my fight be your fight, O God. Exodus chapter 14 verse 14.
Hallelujah.
Hallelujah.
Nítorí tí Olúwa yóò jà fún yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́.
Ó ní pé Olúwa yóò jà fún yín o. For the Lord shall fight for you and he shall hold your peace. Olúwa, jẹ́ kí ogun mi kó di ogun rẹ̀, ìjà mi kó di ìjà tiẹ̀. Gbàtà àwọn ọmọ Israẹli wọ́n dé Jericho, then Jericho, they don't know what to do anymore, and the wall of Jericho so thick, wọ́n mọ nǹkan tó máa ṣe mọ́. Ọlọ́run wá gba ogun wá di ogun. Ọlọ́run wá jẹ́ kí ogun yẹn kó di ogun tòun. Ó ní ẹ dúró jẹ́ kí ẹ sì mọ̀ pé òun ní Ọlọ́run, ẹ ó sì rí ìgbàlà lónìí. Ó ní pé Joshua sọ fún kán bẹ̀rẹ̀ sí yídì ká ní wọ́n kọjá lọ síbẹ̀ ni, wọ́n lọ síbi tí wọ́n lọ síbi, wọ́n lọ síbi bí ẹ̀gbẹ́ ògiri yẹn, wọ́n á ta wọ́n lọ́fà yánnayànna ni. Ẹ wo, wọ́n á ta wọ́n ní ọfà yánnayànna. Ṣùgbọ́n ogun yẹn di ogun Ọlọ́run, ìjà yẹn di ìjà Ọlọ́run. O ti ń jà látijọ́ yìí, ó ti ń rẹ̀ ọ́, ó ti ń rẹ̀, ó ti ń sú ọ, o ò mọbi tó gbà sí mọ́, o ò sì mọbi tó. Olúwa, jẹ́ kí ogun mi kó di ogun rẹ̀, jẹ́ kí ìjà mi kó di ìjà ìwọ Ọlọ́run. Níjọ́ tó ogun rẹ bá ti di ogun Ọlọ́run, tí ìjà rẹ bá ti di ìjà Ọlọ́run, ọ̀tá rẹ dáràn, ọ̀tá rẹ gbé ohun tó fi ń jẹun ìyàwó dá kó dé. Orúkọ Jésù, mi jagun mọ́ ọ, mi jagun mọ́, mi jagun mọ́. Ogun mi kó di ogun ìwọ Ọlọ́run. Let my battle be your battle as on today. Let my fight be your fight today. Olúwa, gba ogun mi jà. Lè tẹ́lẹ̀ àbá. Olúwa, fèjà fún àwọn tí ń bá mi jà, torí pé ìwọ ni ó dì mí àtàṣà mi. Ogun àlákàlà kó ṣẹ́ dànù, ogun ìrankíran kó ṣẹ́, ègún àtèpè kó já, ègún àtòpè kó já, ègún àtòpè kó já, ègún àtòpè kó já. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ti wọ ibì kan lọ́rí, mo fẹ́ gbàdúrà fẹ́nìkan. Mo ṣe ń gbàdúrà fún Olúwa ní kò lè bọ́ ń bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ fún ẹni tájọ lọ mú àmọ́ ní Olúwa ní kẹ́ni ò lè bọ́, ó ti bọ́, kò lè bọ́. Bẹ́ẹ̀ ni mo ṣe ń gbàdúrà fún Olúwa, Olúwa ní kò lè bọ́, pé kò lè bọ́ nù kíní yẹn. Ẹni tájọ lọ mọ́ ní Olúwa ní ẹni yóò lè pín in sọ fún àwọn yòókù o. Olúwa ní ẹni kíní ẹni yóò lè bọ́ níbi kíní yìí. Ó pé ọjọ́ kẹta, ó gbé sọ́hùn, ó gbé sọ́hùn. Ọjọ́ kẹta ẹ̀ bá ọjọ́ kẹta ẹ̀, ó gbé sọ́hùn, kò lè bọ́ ń bẹ́ẹ̀. Ọ̀pọ̀ orúkọ Jésù sẹ́, ká ní pé Ọlọ́run gbàjà ẹ̀ jà fún ni, ojú ò bá tọ̀tá rẹ̀. Olúwa, látọ̀ lọ, ogun mi kó di ogun rẹ̀, ìjà mi kó di ìjà rẹ̀. Mo ṣáàdà ìyà ògbúdọ̀ jẹ́ mi gbé o. Nígbà túrakàpá ṣàtàyà. Bárúkọ Jésù wáyà pàwọ́káyà. Ogun mi ò kó di ogun ìwọ Ọlọ́run, ìjà mi kó di ìjà rẹ̀. Ayé ò gbúdọ̀ gbé mi sánlẹ̀. Mundala, let my battle be your battle. Let my fight be your fight today. Ó sọ wípé, oh, thou the Lord shall fight for you, and ye shall hold your peace. Oya, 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 oya. Ragababa, oshigaba. Mendoradi gebragaba. Orúkọ Jésù dáadáa. Ó dá kí n bọ́ sẹ́. Ó dá kí n bọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, we have 8 minutes and I will share the grace. We have 8 minutes. Sometimes I say, "Oh, you have 8 minutes. You go further than that." I wish. I'm sorry. I know we have 8 minutes. Hallelujah. Látòní lọ, ogun rẹ kó di ogun Ọlọ́run. Ìjà rẹ kó di ìjà Ọlọ́run lónìí. Ò jagun mọ́. Ogun rẹ kó di ogun Ọlọ́run. Ìjà rẹ kó di ìjà ti Ọlọ́run lónìí. Ò jagun mọ́. Wẹ́ kó béèrè fún àánú lọ́wọ́lọ́wọ́ báyìí. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. Mo ti jí.
O torí Ọlọ́run ayọ̀ lọ́sẹ̀ lónìí máa ráyọ̀ mi gbà. Ó yẹ sẹ́ lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá Olódùmarè, lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá mi o, lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ̀ńtà ti di ilé ọmọ yẹn kó sí dandan ní kó ṣe o torí Ọlọ́run ayọ̀ ìyọ̀sẹ́ lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà o, Olódùmarè. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ráyọ̀ mi gbà. Gbogbo lẹ̀kùn tá a ti tì kó ṣí. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹni tó ń bá géètì yẹn, Ọlọ́run ṣí fún un. Ní kó ṣe o torí Ọlọ́run. Ẹnìkan géètì ló dó sí. Lónìí máa òun bá géètì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lónìí máa ráyọ̀ mi gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣí. Lónìí máa ráyọ̀ mi gbà. Oúnjẹ tó gbé kaná láti jọ ìkójì náà. Lónìí máa ráyọ̀ mi gbà. Ooo bàbá o. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá mi máa ó yá o. Dandan ni kò ṣe o torí Ọlọ́run ayọ̀ ìyọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa ó yá. Lónìí máa ráyọ̀ mi gbà. Lónìí máa andẹ́gà bá ṣàtàyà àdáyàrá bó kákàyàrá. Ó yá, ó yá, ó yá, ó yá. Lónìí máa ráyọ̀ mi gbà. Lórúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi gbà. Bàbá o, lónìí máa wọ́n bá kàṣàyà kàtàyà kàdáyà kàtàyà lọ. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, kò gbà lórúkọ Jésù. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, kò gbà lórúkọ Jésù. Lónìí máa ó yá, ó yá. Gbogbo ibi tá à ń gbé ni ó kú o. Lónìí máa ráyọ̀ mi gbà. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá o. Lónìí máa ráyọ̀ mi gbà. Ire rẹ kó dé lórúkọ Jésù. Lónìí máa lórúkọ Jésù. Ó yá o, bàgbà mímọ́. Lónìí máa ráyọ̀ mi gbà. Orúkọ Jésù, ìṣeré kó wọnú ayé mi lọ. Olúwa, jẹ́ kí n ṣeré. Ìṣeré kó wọnú ọ̀nà mi lọ. Olúwa, jẹ́ kí n ṣeré. Lord, ìṣeré kó wọnú ayé mi lọ. As from today, let good things begin to enter into my life. Ìṣeré kó wọnú ọ̀nà mi lọ. Let good things begin to follow me. Oore kó tẹ̀lé ayé mi. Ọwọ́ rẹ ni ìrètí ń ṣàn. Ọlọ́run, mú tèmi fún mi. Tó Ọlọ́run ò bá ti ṣe ní mo ń dúró lọ. Olúwa, mú aṣọ òṣì kúrò nú ayé mi ò mú aṣọ ẹ̀gàn. Olúwa, mú aṣọ yẹ̀yẹ́. Olúwa, mú aṣọ ìtìjú kúrò lórí ayé mi. Iṣẹ́ mi jó jọ. Ọlọ́run, gbàdúrà, má jẹ́ n wí lásán, má jẹ́ ayé mi jó ní àmì fún rere. Ayé mi jó ní àmì fún rere. Lambe lepe usike prado kapa remarkable mindo kupredo suda kapa ya. Oh, ayé mi kò ní àmì fún rere. Ayé ń retí o. Ayé ń wo ibi tí ń gbé sí. Ayé ń wo ibi tí má rò pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan sọ̀rọ̀ kan fún mi jọ kan. Mo jẹ́ pé àti ẹ̀tẹ̀ ń wò. Ayé ń retí Olódùmarè. Ai màkúlà bá jà kàpàyà. Má rò pé àwọn èèyàn wù ẹ́ o, wọ́n ń wò ó. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi o. Ojú ò gbúdọ̀ tì mí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ayé mi o. Ayé ń dúró, wọ́n ń dúró, wọ́n ń dúró. Ọ̀pọ̀lọpọ̀ ló ń dúró, wọ́n ń wẹ lẹ́yà ẹ̀yẹ́ rẹ làwọn fẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá àwọn wo bí tó àwọn fẹ́ á wo bí tó ṣà sí. Ọlọ́run, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Ó yá, ó yá, ẹni tá a ti rẹ ẹ mo rí pé wọ́n rẹ ilẹ̀. Ẹni tá a bá ta rẹ, tá a ti rẹ ayé rẹ̀ mọ́lẹ̀. Mo rí pé wọ́n rẹ ilẹ̀, mo rí pé wọ́n rẹ lẹ̀. Ẹnikẹ́ni tá a bá ti rẹ ayé rẹ̀ mọ́lẹ̀, tá a ti rẹ, they have plastered your life upon the ground, in the ground. Lord Almighty, Kó wú jáde. Ẹni tá a bá ti rí ayé rẹ̀ mọ́, tá a ti rẹ́ ayé rẹ̀, tá a ti rẹ́ mọ́lẹ̀, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ wú jáde. Ohun tá a ti rẹ́ mọ́lẹ̀ yẹn, tá a rẹ́ mọ́lẹ̀ dàda dá pèsú dàgàbà mi ò rò pèsú de kẹpẹ́ pọ́ríà wà ilà pàwọ́rì pọ́rì síkàbà. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, lórúkọ Jésù, ẹ wá jáde. Ẹ tú okùn yìí, ẹ tú okùn yìí, ẹ tú okùn yìí. Ẹ gbogbo ẹ sọ ẹ orúkọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi ẹ ní orúkọ Jésù. Ó yẹ sọ bẹ́ẹ̀. Let heaven begin to release you. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ọ̀nà mi. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe ìtúsílẹ̀ ayé mi. Gbogbo ń ta ti rẹ́ mọ́lẹ̀, tí ayé ti rẹ́ mọ́lẹ̀, ó yẹ tú mi sílẹ̀. Ògo kó fara, ẹwà kó bú jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa sọ pé bí wọ́n ṣe ń jáde láàárọ̀ inú ọ̀sẹ̀ yìí, jẹ́ kí n bá aláàánú mi pàdé. Bó ṣe ẹ ẹ o ẹ o ẹ jẹ́ kí n bá aláàánú pàdé inú ọ̀sẹ̀ yìí. Àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí n bá aláàánú pàdé. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Gbé aláàánú dìde fún mi, bàbá. Gbé aláàánú dìde fún mi o. Kí n wo wájú, kí n wo lóore, kí n wo ẹ̀yìn wo, kí n wo lóore, àtọ̀tún àtòsì, jẹ́ kí n bá aláàánú pàdé. Bàbá, gbé aláàánú dìde fún mi o. Ó yá o, gbé aláàánú dìde fún mi o. Lórílẹ̀‐èdè iṣẹ́, gbé aláàánú dìde fún mi o. Ó yá, sọ bẹ́ẹ̀. Gbé aláàánú dìde fún mi o. Ó yá o, gbé aláàánú dìde fún mi o. Ọwọ́ rẹ dà? Gbé aláàánú dìde fún mi o. Mo gbàdúrà fún yín, gbogbo èèyàn tẹ́ ń wá aláàánú. Mo lọ bìkan jọ kan, ẹni ẹ pé wọn ní wọn kì í ṣe kíní yẹn mọ́ o. Ó ṣùgbọ́n màá lọ bá a sọ fún ẹni yẹn. Ó ní ó yẹ kí n ti stop ẹ̀, ó ṣùgbọ́n mi ní stop, màá lọ bẹ́ẹ̀ sọ fún ẹ. Ọlọ́run wọnú ẹ̀ lọ ni. Ẹnìkan lọ bí wọ́n tún lọ bí ó ní ẹni tó yẹ kó tún ẹni ló tún kọ́ ló yẹ kó tún kọ́ ohun tó ń kó tó máa sọ, tó máa ti bèèrè lọ́rẹ̀, kó sọ kan báyìí, kó sọ báyìí ni o. Arábìnrin kan, ó mi ìmọ̀ bóyá ṣì wà lórí dé. Ó ní ẹ̀yìn ló, ó ní ẹnìkan, ìwé ìgbélú náà wọ́n wá ń gbà yẹn, mi ìmọ̀ bóyá ṣì wà mí. Ó ní ẹni yẹn, immigration officer ló tún ń sọ fún nǹkan tó máa sọ, ló wá ti gbé, máa sọ nǹkan báyìí, máa sọ nǹkan báyìí, táànú fi dájú wá. Aláàánú kò dìde fún ayé rẹ̀. Mo gbàdúrà rárá ṣáàdà mo ń bi àdágàbà gòtàyà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, kó dìde. Mo rí pé mo rí abẹ́rẹ́, mo rí abẹ́rẹ́, ṣùgbọ́n mo wá gbóhùn pé oró abẹ́rẹ́ ní ara rẹ, ẹni tá a bá ti gún lábẹ́rẹ́, pé lójú oorun ni, lójú ayé ni láti gún ọ ní abẹ́rẹ́ yìí, oró rẹ̀ ní ara rẹ, ní orúkọ Jésù, kó pòórá. Oró abẹ́rẹ́ tá a gún ọ, ní orúkọ Jésù, oró rẹ̀ kó pòórá. Tabarí tá a ti gún abẹ́rẹ́ lójú oorun ni tàbí lójú ayé yìí tí ń ṣe lòdì ní àgọ́ ara rẹ, rẹ́mi àrùsíkápà, oró rẹ̀ kó pòórá, kó ní ìṣẹ́gun, kó ní ògo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Yá, béèrè nǹkan tó fẹ́, aṣọ ọ̀fẹ́ nísìnyí kíákíá. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Bẹ́ẹ̀ mi tí ì sọ ohun tó fẹ́ kí Ọlọ́run kó ṣe, sọ ohun tó fẹ́ lọ́run kí Ọlọ́run kó ṣe. Níbo ló fẹ́ kó ti rí ìyanu? Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ipò yẹn, tell God, please ask God what you need before the Lord. But then pray. Lójú àlá rẹ, kọ́lọ́run kó bọ́ sọ̀rọ̀. Ojú ẹni tí inú ọ̀sẹ̀ yìí, kó tó di Wednesday, mo sàsọtẹ́lẹ̀, kó tó dijọ́ Wednesday yìí, mo ní kó gbọ́ ọ̀rọ̀ yẹn ayọ̀, kó rí ìyanu kó tó di Wednesday, kó tó di Wednesday, kó tó di ọjọ́ Wednesday. Sọ pé mo rí mu, mo rí mu o. Kó tó di Wednesday, I command miracle in your life before Wednesday.
Before Wednesday, receive your miracle. Before Wednesday, receive your miracle. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ wà London yẹn, when you look at the address there at the screen, Peckham and Brighton, and also the place I've been mentioning to you that to Matthew Romford. And so I'll be doing, I think the second week of that day. By God's grace, I've been saying it, but that place is Romford. So I'll be in that Friday night and on Sunday. I'll be in that church on Sunday. And also, I'm going to be, I think, in Waves also on the 28th, also if you're in that area. I don't know the address yet. I need to get the address. And the only people I'm waiting for is those in Manchester. I think they are working on it. Hallelujah. Just let me know what is going on. Hallelujah. So we just put everything together. If just we just pray together. I'm just coming there just to be a blessing by God's grace. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sá fún wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ojú ti rí ọ̀pọ̀ mẹ́jẹ mẹ́jẹ wọn lọ bá wọn èmi mú ká tó ṣá ni kò sí nǹkan kan, orí ọ̀fẹ́ lọ́run dájú. Hallelujah. Just be free. Mọ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń sá ìfẹ́ èmi àti pé mi fẹ́ pè yín láti jọ yìí, mo ti máa ń ṣùgbọ́n mi fẹ́ bá yín sọ̀rọ̀. It's okay. Mọ̀ pé ojú ọ̀pọ̀lọpọ̀ ti rí ni, ṣùgbọ́n ẹ fọkàn yín balẹ̀. Hallelujah. Kò sí nǹkan kan, Jésù nìkan ni. There's no burden anywhere by God's grace. Hallelujah. There's no burden. You see? Ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ la fún fún ni. Hallelujah. Ọ̀fẹ́ ní ìgbàlà. The address, I'm going to get the address. Ọ̀fẹ́ ní ìgbàlà. So má bẹ̀rù. Let those people in Manchester just let me know where, whether it's a small or whatever thing. We just want to be a blessing. Hallelujah. Mọ̀ pé ọwọ́ Ọlọ́run á sì kan ayé wa, ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé wa. Hallelujah. Hallelujah. And also, if you want to be a blessing, you can go on our website, fcministry.org, fcministry.org. That's out there. So please look at the screen very well. That's the address. By God's grace, we're going to have a flyer out there that we're going to put it out there so you know all the address and the location. By God's grace, we are working on it. They are doing the flyer on it so you can distribute it. Hallelujah. We're in Peckham, sir. When you look at the address there on the screen that is there, the address is there on the screen there. Hallelujah. So ẹ jẹ́ ká wò ó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run. Ohun tó Ọlọ́run sọ fún pé ẹ jẹ́ ká súnmọ́ òun. I told you to walk with not súnmọ́ Ọlọ́run mi pé you have a personal relationship with him. Ohun tó jẹ́ onífẹ̀ẹ́ ohun tiẹ̀ ló jẹ́ lógún. Wọ́n pè kí èèyàn súnmọ́ Ọlọ́run. Ohun ara ohun ayé yìí ó sá fún ohun tó ń súnmọ́ Ọlọ́run ni. Let's walk with God and let our heart be loyal to him. Mọ̀ pé Ọlọ́run á sùn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ń lọ, ó yẹ lọ. Lórúkọ Jésù, lẹ́nu iṣẹ́ yẹn, kí Ọlọ́run kó gbé ọ̀gá níbẹ̀. Mo gbàdúrà fún ẹnìkan tó wà Nàìjíríà yẹn nìyẹn o. Lẹ́nu iṣẹ́, ìgbéga, ìgbéga tí ó wà lójijì, ìgbéga, promotion, promotion that will come suddenly, promotion tí ó wà tí wọ́n gan ò lérò. Ó yá, lórúkọ Jésù, ó yá, kó gbà á. Nàkà yọba síra ìwọ náà tó wá ìgbéga ńlá tí ò lérò, kó gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Ẹ ká ṣòro ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó máa bá ọ gbé, kẹ́mi Ọlọ́run kó jọba nú ayé ẹ, kó orí tiẹ̀ ṣe. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Hallelujah. Àdúrà rẹ ti gbà o. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ó ti gbà. Ní ọ̀la alágbá Ọlọ́run. Beckton. No, I don't know whether I'm right now. I think Beck. Oh no, Beckton is Beckton.
Betting Community Center. Betting's Community Center. Betting Community Center. Hallelujah. So address yẹn wà ń bẹ̀, I think 4 E Arm Minor Way, London area bẹ́ẹ̀, and the Lord will help us in Jesus' name. Àdúrà wa ti gbà.
Ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o, bàbá.
Messiah, Ọlọ́run ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Messiah, Ọlọ́run ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá.
Oh, no.
Messiah, Ọlọ́run ẹ máa ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Messiah o, mo wólẹ̀ fún ọ kábíyèsí. Yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Messiah, Ọlọ́run ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Messiah, Ọlọ́run ẹ ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ máa ma ṣé o bàbá, ẹ ṣé o kábíyèsí. Kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó pín rẹ. Ẹ ṣé o Jésù, ẹ ṣé fún owó, ẹ ṣé fún ọmọ, bàbá, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó pín rẹ. Ó ṣé o bàbá, kí ni màá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n tó pín rẹ. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o Jésù, ẹ máa ma ṣé o bàbá, ẹ ṣé o Jésù.
Mo rá bàbá, mo rábà níwájú rẹ̀, ọba mi ẹ ṣeun. Mo ronú jinlẹ̀ lórí oore rẹ̀, kí ni mo lè fi san? Ó ṣé